Aláròye máa wí o.
Ọdún 10 ìjọba APC ló kó wa sí wàhálà lórílẹ̀‐èdè yìí, Ọ̀làwẹ́pọ̀. Ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, Olóyè Ọ̀làwẹ́pọ̀ Hashim, ti bẹnu àtẹ́ lu ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ipò aburú àti ipò ẹ̀yìn tí Nàìjíríà wà lónìí kò ṣẹ̀yìn ẹgbẹ́ òṣèlú náà. Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́, ọjọ́ 4 oṣù kejì ọdún yìí ni olóṣèlú ọ̀hún sọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí. Ó ní kò sẹ́ni tí kò mọ̀ wípé ipò aṣíwájú la wà nínú ètò ọrọ̀ ajé nílẹ̀ adúláwọ̀ lásìkò ìjọba ẹgbẹ́ òṣèlú PDP. Nǹkan ń lọ déédé láàrin ìlú lásìkò tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Ọ̀jọ̀gbọ́n Jonathan fi wà nípò àṣẹ orílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n láti ìgbà tí ẹgbẹ́ òṣèlú APC ti gbàjọba láti nǹkan bíi ọdún 10 sẹ́yìn báyìí ní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní dẹnu kọlẹ̀ pátápátá. Nǹkan kò dáa rárá. Àwọn orílẹ̀‐èdè kọ̀ọ̀kan nílẹ̀ adúláwọ̀ tí wọ́n ń gbóṣùbà ńlá fún wa ni wọ́n ti ń yẹpẹrẹ wa báyìí. Lásìkò tí Ọ̀jọ̀gbọ́n Jonathan máa fi gbéjọba sílẹ̀ fún Olóògbé Muhammadu Buhari, nǹkan sì dáa gidi láàrin ìlú. Ipò kínní la wà nílẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n gbàrà tí olóògbé Buhari gbàjọba lọ́wọ́ rẹ̀ tán ló jẹ́ pé agbára káká la fi ń wà nípò karùn-ún nínú àwọn orílẹ̀‐èdè tí ètò ọrọ̀ ajé wọn ń ṣe dáadáa láàrin ìlú. Ipò aburú gbáà lèyí, kì í sì ṣohun tó dáa rárá. Lásìkò tí ẹgbẹ́ òṣèlú PDP fi wà nípò àṣẹ orílẹ̀‐èdè yìí, nǹkan ń lọ déédé, ṣùgbọ́n nítorí pé àwọn ẹgbẹ́ òṣèlú APC kò lóye kíkún nípa ìṣàkóso ìjọba la ṣe wà nípò aburú tí a wà báyìí. Owó tó wà nínú àsùnwọ̀n orílẹ̀‐èdè yìí lásìkò yìí kò ju 200 mílíọ̀nù dọ́là lọ. Bẹ́ẹ̀ kẹ̀, ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn, nígbà tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ fi wà nípò àṣẹ orílẹ̀‐èdè yìí, owó tó wà ní ìpamọ́ ìjọba orílẹ̀‐èdè yìí lé dáadáa ní bílíọ̀nù lọ́nà 500 dọ́là. Ṣùgbọ́n tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ti gbọ́n gbogbo rẹ̀ dànù pátápátá báyìí, wọn kò kúnjú òṣùwọ̀n tó láti darí ìjọba orílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ ni wọn kò lè gbé orílẹ̀‐èdè yìí débùté ayọ̀ rárá. Àwọn ohun aburú gbáà tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà wáyé láàrin ọdún 10 tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n gbàjọba lórílẹ̀‐èdè yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.